Aláròye máa wí o.
Ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ lórí ẹjọ́ kòtẹ́milọ́rùn tí Adédọ̀yìn pè tako ẹjọ́ ikú tí wọ́n dá fún un. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 29 oṣù kẹwàá ọdún yìí ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó fìkàlẹ̀ sílùú Àkúrẹ́ tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ondo bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí ẹjọ́ tí olùdásílẹ̀ ilé ìtura Hilton tó wà lópòpónà márosẹ̀ Ifẹ̀ sí Ìbàdàn nílùú Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Ramon Adédọ̀yìn, pè tako ẹjọ́ ikú tí wọ́n dá fún un. Adédọ̀yìn tó tún jẹ́ olùdásílẹ̀ Fásitì Odùduwà tó wà ní Ìpẹ́tùmọ́dù àtàwọn ọmọọṣẹ́ méjì ni wọ́n gba ìdájọ́ ikú láti ilé-ẹjọ́ gíga kan tó wà nílùú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun, lórí jíjẹ̀bi ẹ̀sùn ṣíṣe ikú pa akẹ́kọ̀ọ́ Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní Timothy Adégòkè láàrin ọjọ́ 5 sí ọjọ́ 7 oṣù kọkànlá ọdún 2021 nínú òtẹ́ẹ̀lì Hilton tó wà nílé Ifẹ̀ tí olóògbé ọ̀hún gbà yàrá sí. Adájọ́ ilé-ẹjọ́ gíga ọ̀hún, onídàájọ́ Adépèlé Òjó, nínú ìdájọ́ rẹ̀ nígbà náà ní ẹni tó jẹ́ aláṣẹ ilé ìtura náà àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ méjì, Adéníyì Adérọ̀gbà pẹ̀lú Oyètúndé Kazeem, jẹ̀bi ikú lórí bí wọ́n ṣe pa Timothy àti bí Adédọ̀yìn ṣe kọ̀ jálẹ̀ láti sọ tẹnu rẹ̀ ní kóòtù lásìkò tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́. Ìdájọ́ yìí tí kò tẹ́ Adédọ̀yìn lọ́rùn ló fi mórílé kóòtù kòtẹ́milọ́rùn tó wà ní Àkúrẹ́, níbi tó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí kóòtù láti fagilé ẹjọ́ ikú tí wọ́n dá fún òun láti ilé ẹjọ́ gíga. Nínú ọ̀rọ̀ agbẹjọ́rò àwọn olùpẹ̀jọ́, amòfin àgbà Fẹ́mi Fálànà, lásìkò ìgbẹ́jọ́ kòtẹ́milọ́rùn náà, ó ní òun ti kọ́kọ́ fi àbá kan síwájú ilé-ẹjọ́ ọ̀hún lọ́jọ́ 17 oṣù kínní ọdún yìí lórí ìdí tí kóòtù fi gbọ́dọ̀ fẹsẹ̀ ẹjọ́ ikú tí wọ́n dá fún Adédọ̀yìn àtàwọn ẹ̀mẹ̀wà rẹ̀ méjèèjì múlẹ̀, nítorí ẹ̀rí ìdánilójú wà pé lóòótọ́ ni wọ́n lọ́wọ́ nínú ikú tó pa Timothy. Ó ní lára àwọn ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀ pé Adédọ̀yìn àtàwọn ọmọọṣẹ́ ẹ̀ mọ̀ nípa ikú Timothy ni bó ṣe fipá mú àwọn òṣìṣẹ́ ẹ̀ búra pé wọn kò gbọ́dọ̀ sọ ohun tó ṣẹlẹ̀ fún ẹnikẹ́ni, bó ṣe lọ gbé ọkọ̀ tí wọ́n fi gbé òkú olóògbé ọ̀hún pamọ́ sínú ilé rẹ̀ l'Àbújá, àti bó tún ṣe pàṣẹ fáwọn òṣìṣẹ́ rẹ̀ láti pa gbogbo ẹ̀rí tó ní í ṣe pẹ̀lú bí wọ́n ṣe pa Timothy nípakúpa rẹ́. Fálànà ní òun fẹ́ kí ìgbìmọ̀ tó ń gbé ẹjọ́ náà wo gbogbo àwọn ẹ̀rí tí òun kó jọ wọ̀nyí láti da ẹjọ́ kòtẹ́milọ́rùn tí Adédọ̀yìn pè nù, kí wọ́n sì fẹsẹ̀ ẹjọ́ ikú tílé ẹjọ́ gíga lọ́ṣogbo ti kọ́kọ́ dá fún òun àtàwọn ẹ̀mẹ̀wà rẹ̀ múlẹ̀ dọ̀yìndọ̀yìn. Nínú àwíjàre tirẹ̀, amòfin àgbà Kẹ́hìndé Ẹlẹ́ja tó jẹ́ agbẹjọ́rò fún Adédọ̀yìn ní ẹ̀bẹ̀ òun ni pé kí wọ́n fagilé ẹjọ́ ikú tí wọ́n dá fún oníbàárà òun, nítorí kò sí ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀ rárá pé ó mọ̀ nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án. Bẹ́ẹ̀ ni kò sí èyíkéyìí nínú àwọn ẹlẹ́rìí tí wọ́n kó wá sílé ẹjọ́ gíga lọ́ṣogbo tó sọ pé ọkùnrin náà lọ́wọ́ nínú ikú olóògbé Timothy. Ó ní kò síbi tí Adédọ̀yìn ti fẹnu ara rẹ̀ jẹ́wọ́ pé òun mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, bẹ́ẹ̀ ni kò ní ẹlẹ́rìí tó wá jẹ́rìí gbé, níwọ̀n ìgbà tí kò ti sẹ́ni tó lè sọ pàtó pé òun ló pa ẹni tó kú, tí kò sì tún sí ìdánilójú lórí ohun tí wọ́n ń sọ pé bóyá ó wá sí ilé ìtura Hilton lọ́jọ́ tó kù ọ̀la tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún fẹ́ wáyé. Agbẹjọ́rò ọ̀hún wá bẹ̀bẹ̀ pé kí wọ́n gba ẹjọ́ kòtẹ́milọ́rùn tí oníbàárà ọ̀hún pè wọlé, kí wọ́n sì jẹ́ kó máa lọ sílé rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Lẹ́yìn tí wọ́n ti gbọ́ àríyànjiyàn tọ̀tún tòsì tán nígbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta tó ń gbọ́ ẹjọ́ náà, èyí tí onídàájọ́ Olúfẹ́mi Àkẹ́jù ṣe adarí fún, sún ẹjọ́ ọ̀hún síwájú. Wọ́n ní wọn yóò máa kàn sí àwọn tọ́rọ̀ kàn lórí ọjọ́ tí wọn yóò bá gbé ìdájọ́ kalẹ̀ gan-an. Olùṣeyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.